Ìtumọ̀ mága o? Kí ni ìtumọ̀ mága o? Newspaper ló ń pè bẹ́ẹ̀, mága o. Encomium ní ń jẹ́ bẹ́ẹ̀, mága o. Punch ní ń jẹ́ bẹ́ẹ̀, mága o. Ọlọ́pẹ́ wẹ́sẹ̀ bọ́ ìyá lábí o. Ó yá, ṣé ẹ ti ń jó? Tada! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. Welcome to Social Media Court with Mwah. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification. Inú mi kò dùn yàtọ̀ lẹ́nu. Mi ò jẹ́ lópò o. Mi ò dẹ̀ jẹ́ lótò o. Àbẹ́ẹ̀rí nǹkan báyìí. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you so much, guys, for joining me. Thank you for your love. Thank you for always coming back to this channel. Don't forget to follow our other channel, History with Arewa and Intimacy with Arewa, for any advert support, donation, or for any discussion whatsoever. My contact is going to be down below and my email as well. You can email me. Thank you so much, guys, once again. Thank you for coming back to this place. I love every single one of you. You know, I love every single one of you. Don't forget my birthday, SMC birthday, Arewa's birthday is December 16. So the coast is clear to send in the birthday gift. Ṣó yé yín báwọn? Birthday wa is December 16 ni o. Ẹ tètè máa fẹ̀bùn SMC ránṣẹ́ o. Ṣó yé yín báwọn? Àti welcome àwọn gift lẹ́yìn bẹ́ẹ̀. Tó ti yé yín báyìí, ẹ ṣé gidi gan ni. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra àkọ gift tó bá ti jẹ mọ́ bí àbí kòsí onírin, ẹ lè bá wa send kòsí onírin náà. Ẹ lè fi yẹn ṣe birthday gift fún wa, torí wọ́n ti ká kòsí wa kan lọ lórí wáyà. Àdẹ̀ tí rẹ́ni tó máa ra kòsí ti federal government ti Diezani tó ń fẹ́ tà. Ẹ̀yin SMC fans, ṣé ẹ̀ wá lè rí yàn kan tó máa ra kòsí Diezani fún mi? Ẹ́ tẹ́ ẹ̀ lè ra kòsí Diezani kì í máa kó yẹn sí, kí í máa fi yẹn kó ọmú yìí náà kó wá ókè o. Ṣùgbọ́n anyway, mo pàlù fún yín di December 16. Ẹ ṣáà máa send the birthday gift àti òde. The door is open for the birthday gift to start rolling in. Ṣó ti yé yín báwọn? Let's move on. Ẹ má gbàgbé Àgbo Ìbílẹ̀ Solutions for all your infection, especially to the women's side, natural herbal remedies for infection, for diseases, for gonorrhea, for the men, syphilis as well, vaginal discharge, moving pile in the body, àwọn tó bá ní running stomach, STD, yeast infection, fertility treatment, blocked fallopian tube, fibroids, ovarian crust cancer, arthritis, even low sperm count, name it. Ẹ kàn sí wọn ní Àgbo Ìbílẹ̀ Solutions, +234 70 6355 9591. A lot of testimonies have been coming in, a lot of reviews have been coming in. Ẹ ra cleanser, mo sọ fún yín, tested and trusted. Arẹwà tó ń sọ̀rọ̀ yìí, mo rà, mo lò ó ní tó ṣiṣẹ́ fún mi gidi gan ni. Gàrà tó ṣọ̀ òun ló jẹ́ kí n gbé wá síbí báyìí. Confam ní apá àti òsì. Ẹ já tẹ̀síwájú lórí ètò lónìí. Ẹ má gbàgbé Thelma House of Gold for all your beautiful jewelries tó bá ti ń jẹ mọ́ àwọn 18 karat gold, tó jẹ́ pé ẹ lè pick gram tẹ́ ẹ fẹ́, ẹ lè send design yín, kẹ́ pick gram that you want your design to come in. Contact Thelma Gold. Their number is going to be down below. And then don't forget Kembi. Kembi, a lot of different designs are coming into their bubus, their ready-made bubus. You can contact Kembi for all your Brazilian jewelries, all your Brazilian, big Brazilian jewelries, àwọn gold replica tó baddest. Contact Kembi. Ẹ já tẹ̀síwájú lórí ètò lẹ́nìí. Ẹ̀yin Celestial Church of Christ ooo, Celestial Church of Christ, wọ́n ní wọ́n ti tá ìyá ọmọkùnrin kan, ìyẹn bàbá kan, ìyẹn bá a mà ní dóbò dáràn o, a ní dó pùnání dáràn báyìí o. Wọ́n ní bàbá yìí kúrò lórí òkè òkun, 63 years of age, ló bá ní ọ̀dọ̀ ọmọbìnrin kan lòun lọ. Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tó ń sọ, ẹ gbọ́ fúnra yín.
Celestial Church of Christ. Àbí ẹbẹ̀ náà ni.
Fountain of
Fountain of Life, Egbe 3.
Egbe.
Ṣé Kọ̀tún Egbe ni?
Kọ̀tún Egbe.
Egbe 3. Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, gbáǹkọ́ gbìlẹ̀ léyìí, ọkọ̀ ń bọ̀. Ee, akúkú ti ní gbogbo tí bá ń ṣe yín, ẹ mọ́ ẹgbẹ́ bọ̀, Ọlọ́run ọba yín ṣe é. Ẹ wo bàbá yìí, ìmọ̀ bóyá lè rí wọn rí o. Ọmọ agbègbè Òkè Ògùn nípínlẹ̀ Ọ̀yọ́ ni bàbá yìí.
Wọ́n gbìyànjú ajé kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Tún fún mi fọ́tò míì bí wọn bá dá wọn mọ̀ ń bì dáadáa. Wọ́n lọ sókè òkun. Bàbá tí à ń wò yìí, wọ́n ti di ẹni ọdún 63, 63 years. Ẹ wò wọ́n, ṣe ń rí wọn, wọ́n ti bọ́ o. Bàbá yìí ti wà níbì kan tó lágbára pọ̀, àfikọ́ lọ́wọ́ ṣàánú wa, á ní sírí o. Ìgbà tí bàbá yìí fẹ́ kúrò ní Amẹ́ríkà, kí n mọ́ ṣàwàdà pọ̀, bàbá tẹ̀ ń wò yìí, ìgbà tó fẹ́ kúrò l'Amẹ́ríkà, wọ́n fún àwọn ọ̀rẹ́ wọn ní nọ́mbà kan wípé táwọn bá ti dé Nàìjíríà, nọ́mbà yìí ni kí wọ́n máa pe àwọn sí. Kódà níbi tí wọ́n ti ṣe COVID-19 test, COVID-19 registration, nọ́mbà tí wọ́n fi síbẹ̀, nọ́mbà yìí ni. Ìwádìí wa fi yé wa pé ọ̀dọ̀ ẹni tí ó ní nọ́mbà yìí tó wà ní Nàìjíríà, ó ní bàbá yìí dé sí ní Kọ̀tún nípínlẹ̀ Èkó. Ẹni yẹn sì lọ sí Celestial Church of Christ, Fountain of Life, Egbe 3, ibẹ̀ ni wọ́n ń lọ. Àwọn Sẹ̀lẹ̀, wọ́n mọ̀ sọ ọmọlúàbí púpọ̀ o. Mo ti ní encounter tó pọ̀ pẹ̀lú àwọn Sẹ̀lẹ̀ nípa oríṣiríṣi ètò tí mo máa ń gbé. Wọ́n wà proactive lódodo. Olú ìjọ mímọ́ ni. Ah, bá mi ṣe tèmi, bàbá olú ìjọ mímọ́, bàbá bá mi ṣe tèmi, bàbá olú ìjọ mímọ́, olú ìjọ mímọ́ tí kì í fẹ́ dọ̀tí, tó máa ń ṣe òdodo. Òun la mọ̀ Celestial Church of Christ sí jákèjádò àgbáyé. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ nípa àwọn ọ̀rọ̀ kan tá a ní pẹ̀lú wọn, débi pé wọ́n convince wa pé lódodo, ní òdodo, ní òdodo, olú ìjọ mímọ́ ni. Ṣùgbọ́n eléyìí tá a rí ìwà jọ wá lójú. Bàbá yìí dé sí orílẹ̀-èdè Nàìjíríà nítòótọ́. Investigation wa, ó unveil bí bàbá yìí ṣe rìn fún wa. Ẹni tó ní nọ́mbà tí bàbá yìí fi sílẹ̀ pé tó ń bá dé Nàìjíríà o, ẹ̀yin ọ̀rẹ́ mi tẹ́ wà l'Amẹ́ríkà, bẹ́ẹ̀ bá fẹ́ pè mí o, nọ́mbà tẹ́ máa pè, ìyá yìí ló ní nọ́mbà o. Ẹni tó ní nọ́mbà ní látijọ́ tí bàbá yìí ti wá dé Nàìjíríà, ó ti ń lọ bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, déèdì ọ̀sẹ̀ 3 tí bàbá yìí dé Nàìjíríà, ìyá yìí ò release wọn o. Ibi tí wọ́n wà, bàbá pè yá yìí, ọ̀tọ̀ ní story tí ìyá yìí sọ fún wa. A ní ó jáde, a ní ó fẹ́ dé, bí ó bá wá dé ńkọ́ sáà ní ọba sọ̀rọ̀ nítorí wọ́n wà á padà jáde ń bi wọ́n ara wọn mọ́ ń bẹ̀ ń tí wọ́n fi wá rí àwọn ẹbí wọn tí wọ́n ń retí wọn, tí wọ́n dágbére fún pàwọn ń bọ̀ wá rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá yìí sọ wípé ìyá àwọn sick terribly. Bàbá yìí, ẹni 63 years, wọ́n ní ìyá àwọn sick terribly l'Amẹ́ríkà ni wọ́n fi wá wòyá wọn ní Nàìjíríà o. Ìyá tó sick, bàbá yìí ò lè rí mọ́. Bóyá ó kú ni, bàbá yìí ọ̀rọ̀ ọdún ẹ̀dẹ́. Bóyá wà láàyè ni, bàbá yìí ọ̀rọ̀ ọdún ẹ̀dẹ́. Bẹ́ẹ̀ sì ni àlàáfíà bàbá yìí náà tó nǹkan pẹ̀lú ìtọ̀ ṣúgà tí ọ̀jẹ̀ wọn gbádùn. Ẹ̀yin ọmọ Nàìjíríà nílẹ̀ yìí àti lókè òkun, ẹni tí bàbá wà lọ́dọ̀ wọn rèé o. Ẹ má jẹ́ sọ ètò lásọ aṣọ ojú ìjọ mímọ́ mọ́. Ẹni tí bàbá ẹ wà lọ́dọ̀ rẹ̀ o, bá a bá wá pè wọ́n, wọ́n já wa dànù lórí fóònù. Wọ́n ní ẹ má yọ mí lẹ́nu mọ́, àgbàlagbà ni wọ́n, ẹ̀fìn wọn lọ́rùn rẹ̀. Nígbà wọn wàá jáde ní abẹ́ ààbò tí wọ́n fẹ́ rí wọ̀ báyìí, ajá wa dànù pàwù, àmọ̀ ṣe nǹkan. Ẹ̀yin olú ìjọ mímọ́ CCC Fountain Parish Egbe 3, ẹ ràn wá lọ́wọ́. Ẹ sọ ní dọ̀tí èèyàn, ẹ sọ ń dọ̀tí èèyàn. Ìyá rèé o, ẹni tí bàbá tó wà lọ́dọ̀ wọn rèé o. Ilé ìjọsìn yìí ni wọ́n ń lọ. Bàbá rèé, àwọn náà tún rèé o. Ẹ rí àwọn gangan rèé o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wá jẹ́ kí n fún yín ní nọ́mbà ìyá yìí tí gbogbo àgbáyé ọmọ bá wa pè wípé ọgbẹ̀ fọ́nfọ́n lóhun káwọ̀ tẹ́ lọ́rùn. A lè sọ àwọn ọmọ tó wà láàrin wọn o.
Alámọ́sẹ̀rí tọ́pamọ́ ojú Ọlọ́run ló tó o. Ntọ́pamọ́ ojú Ọlọ́run ló tó o. Ọmọlélẹ́yìí mọ̀jà aṣọ ọmọ torí ọjọ́ ọ̀la ọmọ. Ọmọlélẹ́yìí ìyá rẹ̀, ìwọ wá bá mú lọ́ba yìí, bá mú méjèèjì lọ́ba yìí kó tọwọ́ rẹ̀ lẹ̀. Ọ̀yà yìí méjèèjì wá bá mú eléyìí lọ́ba yìí káwọn èèyàn orí méjèèjì ẹgbẹ́ tí ẹ̀ mú papọ̀ kí ráàyè pé nọ́mbà tí bàbá fílẹ̀ fẹ́ pé ọwọ́ màdámù yìí lọ́wà òun náà ní o, 77083015615, 07083015615, lẹ́ẹ̀ 77083015615, 07083015615. Lẹ́ẹ̀kan sí i, tí ẹ ti ń bá mi pín ẹ̀, 07083015615. Ẹ dákun o, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bá wa pè láàyè o wípé kí wọ́n bá wa di ìwọ̀n tó bá kù nínú aṣọ bàbá, kí wọ́n bá wa dìlé wọn lórí, kí wọ́n bá wa dìlé wọn lórí.
Ló bá tán.
Kí wọ́n jáde nínú ilé wọn.
Ló bá tán, ẹ̀yin ìṣẹ̀lẹ̀ o.
Bàbá yà máa jẹ́ Ọlárẹ̀wájú Àǹjọ́rìn. Ọlárẹ̀wájú Àǹjọ́rìn, ẹni ọdún 63, 63 years.
63.
Bẹ́ẹ̀ bá wọ̀ wọ́n dáadáa, wọ́n mọ̀ra láwọ̀. Òkè Ògùn nípínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti wá. Kí wọ́n tó fi òkè òkun sílẹ̀ ni wọ́n ti fi nọ́mbà ìyá yìí sílẹ̀ níbi ọ̀sẹ̀ 3 sẹ́yìn. Wọ́n fáwọn ọ̀rẹ́ wọn nọ́mbà arábìnrin tẹ́ ń wò yìí. Arábìnrin tẹ́ ń wò nú àwòrán òní wọ́n fi nọ́mbà rẹ̀ pé ẹ tí wọ́n dé sí lọ́dọ̀ọ̀nù o, gbogbo tó bá ṣẹlẹ̀ òní ẹ máa pè. Níbi ọ̀dọ̀ àwọn COVID-19 náà, nọ́mbà náà wọ́n fi lẹ̀. Ìyá Dorcas Ayọ̀adé, ìyá Ayọ̀, nọ́mbà wọn wọ́n fi lẹ̀ o. Dorcas Ayọ̀adé, ìyá Ayọ̀, nọ́mbà wọn ni wọ́n fi lẹ̀. Bàbá yóò tí ì fojú kàn yá wọn tó sì kí o. Gbogbo ẹ̀yọ́ ọmọ Nàìjíríà, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa share rẹ̀.
Ẹ ṣe arọ́kẹ̀tì ẹ̀ kó wọ̀ gbòòrò ayé lọ.
Kí bàbá ń bàbá ọbọ̀ ń bi tí Èyí ló pin ìròyìn náà.
Ó lọ há mọ́.
Wow, ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ò tí ì yí padà o, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Tima House of Gold and Tima Styles. Àwa náà ni o. A wà lórí Instagram @TimaStyles, a wà lórí TikTok @tima01. Ẹ patronize wa. Ṣé gold lẹ fẹ́ ni? Ṣàbáyà lẹ fẹ́ ni? Báwo lẹ fẹ́ sí? Ó pọ̀ ńlẹ̀, ó pọ̀ yẹ́yẹ́yẹ́. Ẹ follow wa, ẹ like page wa, ẹ refer customers wa. A wà ń lé, a máa take care yín bẹ́ẹ̀ ṣe fẹ́. Báyìí báyìí o, from 22nd of this month, September, di 23rd of October, a máa parí promo wa. A ní promo tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí gold wa, ẹ máa jàǹfààní ẹ̀. Lórí àwọn aṣọ wa, tẹ́ bá rẹyọ kan, ìkejì ẹ̀ half price lẹ máa san. Ẹ pè wá. Kí lẹ́yìn dúró dè? Mo ń retí.
Ènìyàn tẹ́ ẹ bá máa kọ́lé, ẹ jọ̀ọ́, ẹ wo irú àwọn sìmẹ́ǹtì tí ẹ máa máa rà o. Ẹ wo irú sìmẹ́ǹtì tẹ́ máa máa rà o. Ẹ máa wo irú sìmẹ́ǹtì tẹ́ máa ní kán máa rà fún yín, àbí block tẹ́ máa ní. In fact, block gan, ẹ wo bí block yìí ṣe ń fọ́, wọn ò tí gbélé rárá. Tí ọmọ ṣé tó máa fi lè kọ́lé, ẹ jọ̀ọ́, ṣé ilé yẹn ò ní rìn? Ṣé ilé yẹn kò ní wó? Ẹ wo block tí wọ́n ń tà tí wọ́n fi ń kọ́ ilé. Ẹ̀yin tẹ́ bá ń kọ́lé, máa wo irú àwọn block tẹ́ máa máa rà o. Imagine, look at this now. Tó bá fi lè kọ́lé nísìnyí, how would you know? How would you know? Tó bá fi irú block ilé kọ́lé, ṣé ilé yẹn kò ní wó? Ṣé kò ní rì mọ́lẹ̀? Ṣé kò ní wó? Ẹ wo irú block tí wọ́n ń tà tí wọ́n fi ń kọ́ ilé. Wọn ò lè gbé kúrò nílẹ̀ lásán débi pé kínní. Ẹ wo block, ẹ wo block. Nítorí Ọlọ́run, kí ló dé táwa èèyàn máa ṣe ń ṣe ìkà fún ara wa gan-an? Kí ló dé tá a ṣe máa ń ṣe ra wa báyìí ná? Why we so wicked to each other? Ṣẹ́ni tó ṣerú iṣẹ́ yìí, ẹjọ́, ṣé kò mọ̀ pé tó bá ra irú block yìí, nǹkan tó fẹ́ tà fáwọn ènìyàn tó máa fi kọ́ ilé, wípé ilé yẹn ò ní wó ni? Ǹjẹ́ ó dáa ká máa ṣe ra wa báyìí? Ẹ wo block táwọn èèyàn ń tà tí wọ́n expect káwọn èèyàn wá rà kó máa fi lọ kọ́ ilé.
MC Olúọmọ, ìyẹn Lagos National Union chairman MC Olúọmọ, received an honorary doctorate degree for his contribution to, bóyá to humanity àbí to the union àbí to Lagos State ni. His latest achievement has stirred a mixed reactions from Nigeria. While some people congratulated him, some questioned his academic qualifications to warrant such degree. Ah, abeg, if you ask me, na who I go ask? Abeg, rí nǹkan báyìí. MC Olúọmọ ni wọ́n fún ní honourable, I mean honorary doctorate degree báyìí o. Eh? Well, I don't know his academic qualification tó máa tó warrant ẹ̀. Meanwhile, should we tell him congratulations or should we question the people that gave it to him? That confusion is still confusing me. What do you think, guys? Wọ́n kúkú ti mọ̀ wípé bóyá olóúnjẹ ìyà ni àwọn mẹ̀kúnnù. Swagger 23 ń kí yín o. Wọ́n ti gbé àpò ẹ̀wà wọn dé o. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní packages àwọn àpò ẹ̀wà àti àwọn rice díẹ̀díẹ̀ láti gbé 500 lélé wọn lọ́wọ́. Àbẹ́ẹ̀rí nǹkan báyìí, ẹ̀wà ló kún wọ́n jù ní ìsìn Nàìjíríà, pé bẹ́ẹ̀ pé bag of beans is like 100,000 plus or something like that. Swagger 23 ń kí yín o. Àwọn oníbáàgì ẹ̀wà ìsọnù, wọ́n ti gbé Swagger 23 beans, ó ti dé, ó ti land. Nígbà tó ti mọ̀ pé ọ̀fọ́n làwọn èèyàn, wọ́n ti mọ̀ pé olóúnjẹ ìyá ni wọ́n, wọ́n ti mọ̀ pé ọ̀fọ́n ni wọ́n, wọn ò róúnjẹ rí, alájẹmọ́ra òun ni wọ́n. Nǹkan tó máa fi tàn wọ́n túnde o. Swagger 23, ẹ̀ẹ́dẹ̀ kú ìnáwó náà o, ẹ kú ìnáwó beans tẹ́ ẹ kó wọlé o. Kemi Bukola is back again with more goodies and goodies. She's back with Brazilian set jewelries. Beautiful designs. These are Brazilian jewelries. Ṣé ẹ rí wọn is in set. Beautiful, beautiful designs. New, totally fresh from the oven. Beautiful Brazilian set jewelries. You see different designs, beautiful designs, all from the stable home of Kemi Bukola Beauty Empire. She comes in beautiful designs. These are new. Wọ́n ṣẹ̀ já àwọn ilé ọjà tuntun ní o. Brazilian set jewelries, single earrings, and the one that comes in set. Beautiful designs. These are Brazilian sets. Ẹ̀yin tẹ́ mọ jewelry set mọ̀ bí mo ṣe ń sọ yẹn. These are Brazilian sets tó jẹ́ wípé wọn ò fi owó púpọ̀ tà rárá rárá o. Trust me, kò ń ṣe àwọn tó máa pè fún yín 500,000 kìíní kan thousand. These are beautiful design. They are Brazilian. Ẹ̀yin tẹ́ bá mọ jewelries, you know what Brazilian is. Just contact Kemi Bukola, +234 80 22 11 15 30. Again, +234 80 22 11 15 30. These are beautiful sets that are gold replica. They are gold replica. They are beautiful Brazilian set jewelries, gold replica that will last and last just like gold. In case you don't want to probably wear your gold, you can rock all this to any Owambe party gbà bẹ́ẹ̀. Any Owambe party carry go ni. Tí yẹ pé wọ́n tiẹ̀ ní mọ̀ pé kò ń ṣe pé ńlá ni. Especially àwa tá a bá ti ń wọ gold tẹ́lẹ̀. Ṣe mọ̀ tẹ́ bá wọ àwọn Brazilian yìí, wọ́n máa rò pé normal gold ni, tó yẹ pé you can mix with your real gold. Beautiful designs, Brazilian set, gold replica jewelries. Contact me or call. You can call me, I'll give you their number, or you can just contact them directly. They deliver worldwide. They deliver worldwide. December is coming. Ẹ wá ra jewelry sí o.